Àtẹrẹ TV.
The Agbekoya Farmers Society of Nigeria have decried the high level of hunger, unemployment and insecurity in the country, urging President Muhammadu Buhari to take steps at alleviating the plight of Nigerians. President of Agbekoya, Chief Kamorudeen Okikiola, said urgent steps should be taken to revive the economy. Okikiola, who expressed Agbekoya's displeasure, demanded the unconditional release of Yoruba Nation agitator Chief Sunday Adeyemo, fondly called Sunday Igboho, who has been in detention in Cotonou, Benin Republic. He also faulted the removal of fuel subsidies and increase in fuel price.
Pípọ́n ojú Àgbẹ̀kọ̀yà. Ajáde asọpẹ́ jáde lẹ́nìí. Wọ́n ní àwọn ọlọ́pàá àbáwọn kìnnì kan ní wọn gbọ́dọ̀ jáde, Àgbẹ̀kọ̀yà gbọ́dọ̀ jáde. Nígbà tá a jáde tá a la pàdé, kò sí ẹni tó lè kojú kìnìún nínú igbó. Nídìí èyí, Àgbẹ̀kọ̀yà ń fi àsìkò yìí yàtọ̀ sí lẹ́tà tá a fún àwọn kábíyèsí wa. A sọ fún wọn pé constitution yẹn ẹnìkan ò lè máa yẹn ẹnìkan jẹ. Àwa la kàwé jù ní Nàìjíríà. Haúsá kan ò wá lè máa jọ ọ̀gá lé wa lórí lójoojúmọ́ lọ ká dákẹ́. Constitution wa tí wọ́n bá lè tẹ́gbọ̀n wọn lè lo 1960 lásìkò bàbá Awólọ́wọ̀ kí wọ́n jẹ́ ká jókòó ká ṣe constitution. Ohun tá à ń ṣe lénìí tá a torí ẹ̀ dálé lórí ni pé kí ìjọba àpapọ̀, ìjọba Nàìjíríà kó lọ bá ìjọba Bẹ̀nẹ̀ àti ìjọba Bẹ̀nẹ̀ àti Nàìjíríà kan fọjú oríkorípọ̀ kí wọ́n fi Sunday Igboho sílẹ̀. Sunday Igboho kì í ṣe criminal. Sunday Igboho kì í ṣàpànìyàn. Sunday Igboho kì í ṣe kidnapper. Sunday Igboho ó ń gbìjà aráàlú ni, nítorí pé insecurity yìí ó ti pọ̀ jù, kò sáàbò tó péye ní Nàìjíríà. Ohun tí Sunday Igboho ṣe nìyẹn, kì í wá ṣe pé ó ti wá di ọ̀daràn. Ìkíní. Ìkejì, fuel price yẹn nípa epo rọ̀bì tá à ń lò, kí wọ́n má try láti increase ẹ̀, kí wọ́n má try láti increase ẹ̀, kí wọ́n má try láti increase fuel price. Ìkẹta, kidnapper, kí kálukú sá lọ. Àgbẹ̀kọ̀yà ti jáde, kí gbogbo kidnapper sá lọ rárá báyìí. Gbogbo South West, gbogbo tó bá gbà la máa fún gbogbo wọn báyìí. Ìkẹrin, ebi ń pa aráàlú. Buhari, ebi ń pa aráàlú. Èmi ò mọ nǹkan kan tẹ́ ẹ ṣe. Ẹ jẹ́ kára ó ní kára aláàrú kára dẹ̀ wọ́n. Tẹ́ ẹ bá continue báyìí, kò dáa. Ìkẹrin, restructuring constitution tá à ń lò kò dáa. Constitution decree àwọn sójà, ẹ jẹ́ ká ṣe constitution míì tẹ́ ẹ bá fẹ́ ti 1960. Ẹ lè máa continue kí ìyà máa jẹ wá. Gbogbo Boko Haram lẹ ti fi lẹ̀, gbogbo Boko Haram lẹ ti fi lẹ̀, fi Sunday Igboho lẹ̀. Sunday Igboho ọ̀pààyàn, kò ṣe nǹkan kan. Tẹ́ ẹ bá wá fi Sunday Igboho lẹ̀, restructuring ó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká restructure Nàìjíríà, ẹ jẹ́ ká restructure Nàìjíríà, ẹ jẹ́ ká padà sófin 1960. Àwa akàwé àmọ́ tí ń lọ ńlẹ̀ Yorùbá ju gbogbo yín lọ. Àfófin amúnisìn, àfẹ́kẹ́nìkan máa fẹ́rù kan ṣẹ́rú. Ajáde tán báyìí ní àbẹ̀rù yín o. Ọlọ́run ọba nìkan lẹ bẹ̀rù. Ẹ lè pa àyàn kẹ́ ẹ tún jí, ẹ tí ẹ lè pa wá, ẹ lè dàgbẹ́kọ̀yà mú. Olúwa ń gbọ́, tí ẹ bá fẹ́ ká jáde tán, á jáde tán tá a tán pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ni, àbẹ̀rù àwa ò gbọ́dọ̀ ẹ̀sùn.
Ọmọ ìyá wa tá ń jà fún yìí, ǹjẹ́ ìgbésẹ̀ kankan wà tí ẹ̀ ń gbé láti lọ bẹ àlàáfíà wọn?
Ìgbésẹ̀ agbègbèsẹ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn kan wọ́n sá wọlé torí kígbésẹ̀ yẹn kan lè filẹ̀ kíákíá. Ìjọba Buhari wọ́n gba ẹ̀rọ tipátipá ni wọ́n gbà. Ó yàtọ̀ tó bá ní wọ́n mẹ́nìkan wọ́n fi sátìmọ́lé, ó yàtọ̀ títí Sunday Igboho. Sunday Igboho kò yìnbọn pa èèyàn kan báyìí, kò dẹ̀ jí èèyàn gbé, ó dáàbò bo èèyàn ni. Ẹ fi Sunday Igboho lẹ̀.
Kí Nàìjíríà lè jẹ́ Nàìjíríà.
Bí olóyè Sunday Igboho ṣe wà ní àtìmọ́lé yẹn, ǹjẹ́ ó tọ́ láti sọ pé gbogbo ọmọ Yorùbá náà tì sátìmọ́lé yẹn?
Wọ́n ti ti gbogbo Yorùbá sátìmọ́lé because ìdí ni pé wọ́n continue láti máa fìyà jẹ Yorùbá nítumọ̀ yẹn. Wọ́n dẹ̀ láà jẹ́ nǹkan kan, àwa gan dẹ̀ ti ready, a dẹ̀ bẹ̀rù ẹnì kankan lẹ́yìn ọ̀wọ́. Àwọn ọba wa wọ́n ti pocket wọn sápò. A fẹ́ kí wọ́n fà àwọn ọba wa lẹ̀. Láyé ìjọ́un, ọba Adésọjí Ajérẹ̀mí ó ní governor general gbogbo Western Region. Kó ló dé, ẹ jẹ́ kí ọba kó ṣe, tí ọba wa ṣe dáa, àwa la mọ̀ bá ṣe wá lẹ́kọ̀ọ́ sáàfin rẹ̀. Ẹ gbéjọba state, ẹ gbé fún àwọn ọba wa. Ìdí tí àwọn nǹkan tá a fi jáde nìyẹn.
Àgbẹ̀kọ̀yà.
Yeah. Àṣẹ.